Ńlá ní gbórí omi gbẹ́kẹ́ni kése ẹ̀rọ fògbòdògbò ní gbódò dìrà. Odídẹrẹ́ o, odídẹrẹ́ kò mí ròde ègbó ń bí ẹyẹ tí sẹ́nu wómúwómú pọ̀fà.
Mo dáná ìgbèkùn bò.
Ẹ ti ṣe ti yín nu o, ẹ ríran mi wò.
Abẹ́ jagun ni. Olúrónbí ti múnú bí mi, ó sì dúró díẹ̀ kí n jọ́ dọ́bẹ̀lẹ̀.
Kó o náà kíyèsára kọ́mọ lépa ẹyẹ tó fi sódìdí àgbọ̀nrín nù.
Tó o bá dán ó léwu. N tó ti rí bẹ́ẹ̀ tóun lòun ò fẹ́ ó rí bẹ́ẹ̀ ó jẹ́ ṣó yọ ọ lọ.
Atarugudu kò tó mú ọmọ ajá parọ́ gbọdọ̀ létà.
Ọ̀nà mẹ́ta ló lè pín sí. Èmi náà fúnra mi pé kábíyèsí ò rí nǹkan kan wí.
Ohun tó bá ti àtọ̀ kì í gbọ́ mọ́. Ẹ wá wá.
Irú náà oríta gbogbo ẹ tí ń bá ń bá wa ṣọ̀tá kí wọ́n ṣòfò dànù.